الله والصلاة والسلام على رسول الله. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. السلام عليكم ورحمة الله وبركاته. A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa ní gbogbo àyè tí ẹ ti ń gbọ́ wa ní àsìkò tí ẹ̀ ń gbọ́ wa yìí. Káàbọ̀ sí orí ètò yín, ètò wa Qasasul Qur'an al-Karim àbí Qisasul Qur'an al-Karim. Àníyé máa rìpíìtì gbólóhùn méjèèjì yìí pé kọ́sọ́sù a lè wí bẹ́ẹ̀, a sì lè pè ní Qisasu al-Qur'an al-Karim. So níbi tí a ti máa yànnàná àwọn ìtàn etí al-Qur'an al-Karim tí ó sọ fún wa, a ti sọ̀rọ̀ nípa Kaaba, a wò pé ẹ jẹ́ ká dá dúró bẹ́ẹ̀ nípa mímọ̀ àti bá a débì kan níbi tó ti ní àpẹẹrẹ. Nísìnyí ẹ jẹ́ ká kàn sọ fún wa nínú àwọn ìtàn tí ó máa jẹ́ bí àwọn mọ̀jísàt fún àwọn ànábì Ọlọ́run ọba tán ti ṣáájú síwájú ànábì sallallahu alayhi wa sallam. Ọlọ́run ọba ń sọ̀rọ̀, ó sọ̀rọ̀ ti Núhù, ó sọ àwọn nǹkan tó ṣe fún ànábì Núhù, ó sọ̀rọ̀ nípa àwọn ànábì Ọlọ́run àbíyá àlá tọ́lọ́run ọba sọ̀rọ̀ nípa wọn, tó dẹ̀ sọ nǹkan tó fún wọn gẹ́gẹ́ bí nǹkan tí ó máa jẹ́ mírèkù fún náà ni ànábì Sọ́ọ̀lì alayhi salam. Mírèkù tọ́lọ́run ọba fún ànábì Sọ́ọ̀lì yìí, òun náà ní jẹ́ náàkọ̀. Òun ní kíni? Òun ní jẹ́ náàkọ̀. Náàkọ̀ ní rànkúnmí. Ọlọ́run ọba ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀, Ọlọ́run sọ yìí pé sọ eléyìí nínú súrọ́tù Al-A'raf ló wà. Ọlọ́run ní wa ila Thamud, àwọn Ọlọ́run ọba arán sí Thamudu, àwọn táwọn Yorùbá, àwọn bàbá wa jọ òun wò ní àwọn Thamudawa, àwọn ìjọ Thamudawa, wọn là rán sí wọn akhahum Saliha, àrán ọmọ ìyá wọn tí ń ṣe Sọ́líhù, ọmọ ìyá wọn pé látara ara wọn náà ni ń jẹ́ tí ń jẹ́ Sọ́ọ̀lì, àrán sí wọn. Ànábì Sọ́ọ̀lì wá ń sọ fún wọn, òjíṣẹ́ Ọlọ́run ọba rẹ̀ fún wọn, ẹ̀yin ìjọ mi o, ẹ mọ̀ pé Ọlọ́run ọba rán látara àwọn fámìlì rẹ̀, Ọlọ́run ọba rán látara àwọn ẹ̀yà rẹ̀ àbáwọn èèyàn rẹ̀. Nǹkan tó ṣe náà nígbà ẹ̀yin èèyàn mi o, ẹ̀yin ẹ̀yà mi o, ubudullah, ẹ máa sin lọ́hùn, torí pé ẹ lọ́ba mi o, ẹ lẹ́lò mi o. Ma lakum min ilahin ghayruhu, iná ló sọ fún wọn, kò ní ma lakum min rabbin ghayruhu. Àwọn àfà onímọ̀ tí wọ́n bá fẹ́ ṣe ìyàtọ̀ láàrin al-ilah àti ar-rabb, wọ́n jẹ́ yóò pé ar-rabbu òun lọ́ba tí ń ṣe ìjẹ ìmu gbogbo àwọn nǹkan tí yóò máa jẹ́ bíi àfàálù Ọlọ́run ọba, lápèjúwe al-Khaliq, ọba tí ń dáyàn, tí ń ẹ̀mú fún yàn, ọba tí gbogbo àwọn ṣíṣe Ọlọ́run yẹn, òun ní jẹ́ àrọ́bù. So àmọ́ ìláhù, ẹni tí yẹn gbọ́dọ̀ mọ̀ tó jẹ́ pé àfàálù lè ibad, àwọn iṣẹ́ ẹ̀dá, òun nìkan la gbọ́dọ̀ máa ṣe fún. Al-ilah ay al-ma'bud al-aluh, ẹni tá a gbọ́dọ̀ máa jọ́sìn fún, ẹ̀hẹ́n, tó gbé a gbọ́dọ̀ máa sìn, ká máa worship ẹ̀, òun ní jẹ́ al-ilah. So ní tìtorí pé tí wọ́n bá lọ lo rọ́bù, àwọn míì náà wò pé tí wọ́n bá bèèrè lọ́wọ́ ẹlòmíì, ta ní yọ oòrùn nínú àwọn tí wọn ò yé kírun, tí wọn ò yé ṣe mùsùlùmí ni, wọ́n máa pe Ọlọ́run ni. Ta ní máa ń jójó rọ̀, wọ́n máa pọ́ Ọlọ́run ọba ni. Àmọ́ òkè ibi tí mushkila ti wá ṣẹlẹ̀ ni pé ẹ wá kírun fọlọ́run ọba, ẹ gbà pọ́ Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo ni, ibẹ̀ ni mushkila tí ó ti wáyé. Òun ló yọ pé ma lakum min ilahin ghayruhu, ẹ máa sin lọ́run o, torí pé ẹ ní ọba míì tó yẹ kẹ́ ẹ máa sìn tó yàtọ̀ sọ́lọ́run yìí. Ó ní qad ja'atkum bayyinatun min rabbikum, ìmọ̀lẹ̀ nǹkan tí ó máa jẹ́ bíi nǹkan tá a lè pè ní bíi sign, àlámà, àpẹẹrẹ, òun ló ti wá bá yín látọ̀dọ̀ Ọlọ́run ọba yín yìí o. Náà kọ̀ rèé, rànkúnmí rèé, rànkúnmí Ọlọ́run tí ó máa jẹ́ àmì fún yín. Ẹ filẹ̀ ta'kul fi ardillah wala tamassuha, ẹjọ́ wọn náà máa jẹ nínú ilé Ọlọ́run ọba. So bó ní ṣe ń jẹ, bó làwọn náà ṣe ń jẹ, ìyẹn náà nínú nǹkan tí àwọn àáfà tí wọ́n sọ ni. Torí pé nǹkan tí Ọlọ́run ọba tọ́lọ́run fi ṣe fún àwọn ìgbà tí ànábì Sọ́ọ̀lẹ̀ tó pe àwọn ìjọ rẹ̀, ó gbogbo ó sapá sagbára gbogbo nǹkan tó lè ṣe láti pé kí wọ́n lè gbà fọ́lọ́run, iná ló ṣe gbogbo ẹ̀ náà, ó bọ́ sí vain, so ó bọ́ sí ipò, ó bọ́ sófo náà ni. Ok, Ọlọ́run wa ní tọ̀, tó bá ti rí báyìí, ẹ máa jẹ́ ńjọ́ kan, ràkúnmí yóò máa mú mi ńjọ́ kan, ẹ̀yin náà máa mú mi ńjọ́ kan. Ọlọ́run sáà ṣe timetable fún wọn Báwọn pé kí ó bá lè máa jẹ́ ìyà fún wọn. Ẹ wá já máa ń so. Ànábì Sọ́ọ̀lì wọn sọ pé rànkúnmí Ọlọ́run ló mú rànkúnmí yìí wá o. Rànkúnmí yìí àyà ní jẹ́ o, mòjísà ní jẹ́ o, mírèkù ní jẹ́ o. Ẹ má lẹ fẹ́ fi nǹkan kan ṣe o, kí ìyà máa wàá bá yín, ìyà the painful torment, èyí wọn ìyà ẹlẹ́ta ẹlẹ́ro. Ẹ̀dẹ̀ rántí ìgbà tọ́lọ́run bá ṣe yín, ṣé báwọn kan ni wọ́n wá ṣáájú yín tọ́lọ́run bá ti pa wọ́n rẹ́ tó wá fẹ̀ yín ní fi yín rọ́pò lẹ́yìn wọn. Ọlọ́run bá fún yín láàyè nílẹ̀, ó gbà yín láàyè, èyí tó bá wù yín, bó bá ṣe wù yín, oríṣiríṣi àrà òun lẹ́ ń dá ní orí ilẹ̀. Ẹ má balẹ̀ jẹ́ o. Mò ń summarize àwọn àyà yẹn ni, mi ò máa kà harfiyan àbí kelmiyan, so ẹ má balẹ̀ jẹ́ o. So ìpara tí wọ́n sọ, àwọn kan bẹ́ẹ̀ wọn pé gbogbo ìjọ àti gbogbo gúrùpù àwọn náà ni wọ́n máa ní àwọn tí wọ́n jẹ́ ọ̀gá tí wọ́n máa ṣe báyìí, wọ́n máa ṣe mọ́tómọ́tó. Wọ́n láwọn tí wọ́n wò pé àwọn jẹ́ ọ̀gá níbẹ̀, wọ́n máa ń sọ fáwọn kéékèèké láàrin ara wọn pé ẹ̀ẹ́n ṣé sọ́ọ̀lì ijó ní sọ́ọ̀lì náà di preacher, ijó ní sọ́ọ̀lì di messenger, sọ́ọ̀lì ijó ló di ẹni tọ́lọ́wọ́n bá fi ọ̀rọ̀ rán tí wọ́n ń bá wa sọ̀rọ̀. Àwọn tí wọ́n wá ń wò pé àwọn òun studio ìfún nínú wọn ni àwọn wá ń sọ pé nǹkan tí sọ́ọ̀lì sọ, àwa nígbàgbọ́ sí o, bó ti ṣe sọ̀hún, àwa rí i pé a believe nínú nǹkan tí ń sọ. Àwọn ọ̀gá ta ni wọ́n ríra wọn lọ́gàá ni wọ́n á ń sọ fáwọn àwọn, okay, nǹkan tẹ́yìn lẹ́yìn nígbàgbọ́ tẹ́ believe yẹn, àwa disbelieve in it, we don't believe it, àwọn ò believe ẹ̀, nǹkan tẹ́yìn lẹ́yìn believe yẹn, àwọn ò believe ẹ̀. Wọ́n náà sọ bẹ́ẹ̀ pé àwọn ò nígbàgbọ́ sí i. So fún di eléyìí, wọ́n ní wọ́n lọ pa rànkúnmí tí ànábì sọ́ọ̀lù sọ fún wọn pé kí wọ́n má pa, wọ́n lọ pa rànkúnmí yẹn, wọ́n gún, wọ́n dú ẹ̀sìn mọ̀ wàá tàwọn àmì rabbihim. Àṣẹ tọ́lọ́wọ́n bá pa wọ́n, wọ́n kọ̀ sí àṣẹ wọn. Àṣẹ wọn náà ni pé ẹ filẹ̀ o, dharuha fi ardillah, ẹ filẹ̀ o, dharuha ta'kul fi ardillah, ẹ filẹ̀ ẹjọ́ máa jẹ nínú ilẹ̀ Ọlọ́run. Wọ́n ní wọ́n tàpá sí òfin Ọlọ́run ọba, wọ́n tún wá lọ sẹ́yà gbangba. Allahu akbar. Ẹ̀gbọ́n, wọ́n tún wá lọ sẹ́yà gbangba sí sọ́ọ́líù. Ẹ hàn pé tí wọ́n bá ṣẹ̀ ṣe tí wọ́n sì lọ parọ́ tí tánàbí sọ́ọ́líù ṣẹ̀ dé gan, tí wọ́n pé ta ló ṣe tán ṣe àmọ́ o àṣekínní kan, nǹkan tó dáa, nǹkan tí wọ́n ṣe náà ò dáa o, pípa náà kọ̀ òun kò dáa, píparọ́ tí wọ́n bá tún parọ́ náà kò dáa. Àmẹ́lẹ́yìn wọn àṣẹ tún wò pé wọ́n bẹ̀rù sọ́ọ́lù, kódà wọ́n sì forí pamọ́. Àmọ́ irọ́ wọ́n tún wá sẹ́yà gbẹ̀rún á lọ bá a pé tọ̀ sọ́ọ́lù o, ìtì náà bí mọ́tẹ́ ìdùnnà, nǹkan tó ní yóò ṣe wá tá a bá pa rànkúnmí, ó yá mú wá nísìn, nkúntà mí nàní mọ́sẹ̀línà. Tó ayé pé lóòótọ́ Ọlọ́run ọba rán ọ lóòótọ́, Ọlọ́run ọba rẹ ló fi iṣẹ́ rán ọ, tó ayé pé lóòótọ́ ni ó yá àti pa nǹkan tí ó bá ṣe, à ń retí rẹ̀, à ń lọlé, à máa retí. Allahu Akbar. So níbẹ̀ yẹn a fẹ́ pàkíyèsí àwa Yorùbá, àwa tá à ń sọ Yorùbá, bóyá irú nǹkan tó jọ bẹ́ẹ̀ náà lè wà nínú èdè míì, àmọ́ gẹ́gẹ́ bíi pé èdè Yorùbá la fi ń bára wa sọ̀rọ̀. So ọ̀rọ̀ kan kọ́ mọ́ tí wọ́n máa ń sọ, tí wọ́n máa ní sọ́ọ́lù ẹlẹ́nu gbọ́rọ̀. Ẹ dákun, mò ń fi Ọlọ́run ọba bẹ gbogbo wa, mò ń fi ń bẹ̀ wá, ẹ má jà máa bá wọn sọ mọ́. So ìtàbùkù ànábì sọ́ọ̀lẹ̀ tó jẹ́ ọ̀kan nínú àwọn ànábì Ọlọ́run, tó sì jẹ́ pé nínú àwọn orígun ìgbàgbọ́ nínú Islam, òun ni ká nígbàgbọ́ sí àwọn ànábì Ọlọ́run, ká sì máa ṣe gbogbo nǹkan tí ó bá jẹ́ àpọ́nlé fún wọn, gbogbo nǹkan tí ó máa jẹ́ àbùkù ẹ má jẹ́ ká máa ṣe, ká sì má máa ṣe nínú àwọn ìgbàgbọ́ nìyẹn. So fúndì eléyìí, ìmọ̀ sọ pé Sálíù ẹlẹ́nu gbọ́rọ̀, àbùkù ní fún ànábì tí ń jẹ́ ànábì sọ́ọ̀lì tí ń jẹ́ ọkọ náà, kì í ṣàpọ́nlé rárá o. Ẹ má jẹ́ àwí bẹ́ẹ̀ mọ́. Sálíù ẹlẹ́nu gbọ́rọ̀, Sálíù ẹlẹ́nu gbọ́rọ̀, ẹ dákun, ẹ má jẹ́ ká wí bẹ́ẹ̀ mọ́, kò dáa rárá. So wọn náà wá lọ bá ànábì sọ́ọ̀lì, wọ́n á sọ fún un pé ìrẹ́ sọ́ọ̀lì o, tọ̀ ó yá, àwa tí a ti pa ràkúnmí, nǹkan tó wá ní ó ṣe wá, àwa ń retí rẹ̀ báyìí, tó bá jẹ́ pé lóòótọ́ Ọlọ́run ọba rán níṣẹ́ lóòótọ́. Wọn ní fa akhadhathumu rajfa, a ìgbìjìjìjì òun ni azalzala awi zilzal, kí gbogbo nǹkan máa mì tìtìtìtìtìtì, bó ṣe lọ́ọ́ ṣe wọ́n nìyẹn. Fa asbahu fi darihim jathimin, wọ́n wá di ẹni tó jẹ́ pé gbogbo wọn sì kú sí ilé wọn, ilé wọn tí wọ́n wà ní náà ni wọ́n sì, ibẹ̀ náà ni wọ́n kú sí. Bàtà àwọn afá fẹ́ sọ̀rọ̀, wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa àwọn Thamud, wọ́n jọ yà pé wọ́n láwọn Thamud yẹn nínú àwọn al-Arabi al-Ariba, Iná ni wọ́n. So kọ́bla Ibrahim alayhi salam. So wọ́n ní síwájú Ibrahim. Ẹ rí i pé tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa àwọn Lárúbáwá, àwọn àáfàá wọ́n pín Lárúbáwá sí mẹ́ta. Tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ nípa al-Arab, àwọn Lárúbáwá, wọ́n wà láwọn kan al-Arabul Baida, wọ́n láwọn yẹn Lárúbáwá ni wọ́n, àmọ́ kò ní àlè rí ibi trace wọn, wọ́n ti tán, àlè rí ibi trace wọn. Wọ́n á máa ní àwọn kan al-Arabul Ariba, àwọn Lárúbáwá gangan tó yẹ pé àwọn gangan ni Lárúbáwá. So àwọn àáfàá yìí nínú tírà yìí, àáfàá jẹ́ yá pé nínú àwọn Lárúbáwá tó jẹ́ Lárúbáwá ìpìlẹ̀ náà ni àwọn Samudu wà. So síwájú Ibrahim, wọ́n á tún máa láwọn kan al-Arabul Musta'riba, àwọn kan tó jẹ́ pé Lárúbáwá ni wọ́n, àmọ́ nípìnlẹ̀ wọn ò kí ń ṣe Lárúbáwá. So àáfàá jẹ́ yé wa pé ilé wọn ibi ó gbajúmọ̀ láàrin Hijaz. Àwọn Hijaz náà tẹ́ bá ti ń sọ̀rọ̀, tá a bá ń sọ̀rọ̀ Hijaz, bóyá Maka báyẹn, ìlú Maka, Madina, wọ́n ní láàrin Hijaz sí Sham ni àwọn ilé wọn wà. So níbẹ̀ yẹn ẹ̀rí wọn, Kùránì ti summarize bí ọ̀rọ̀ yẹn bí ó ti ṣe lọ láàrin wọn àti Sọ́ọ̀lì fúnra wa. So wọ́n ní nípìnlẹ̀ àwọn àfáàjọ yà pé àwọn gẹ́gẹ́ náà wọ́n sì béèrè lọ́wọ́ Sọ́ọ̀lì pé gbogbo àwọn ànábì máa ní òkè káfí lè mọ̀ pé òdodo ló ń sọ fún wa ní àmì kan káfí mọ̀ pé òdodo iná ló ń sọ. Àwọn gẹ́gẹ́ wọn tó ní kódà tó bá fẹ́ jẹ́ kí àmì yẹn tó bá jẹ́ pé o fẹ́ ṣe nǹkan tó tẹ́ àwọn lọ́rùn o, àpá àwọn kan bẹ ẹnu wọn dùn bẹ́ẹ̀ tó bá fẹ́ béèrè nǹkan lọ́wọ́ rẹ àbí wọ́n bá fẹ́ challenge rẹ ni, àwọn náà wọ́n tún sọ exactly nǹkan tí wọ́n fẹ́ fún ọ. So wọ́n wá sọ fún un pé ràkúnmí iná la fẹ́ jẹ́ kí o ṣe fún wa tí ó máa jẹ́ bí kí là ń kókọ rẹ̀, kó máa jẹ́ bí àmì tá a fi mọ̀ pé òdodo ló ń sọ. Tí ràkúnmí ó bá tún wá jáde gan, ó tún rí wọ́n ní àtàpàtà, àpáta tí ò ní hò. Sàn pé tó bá yẹ pé àpáta ní hò, ìyẹn lè ní bóyá ràkúnmí òun ti wà ní inú ibẹ̀ ó kàn dọ́gbọ́n jáde. No, àkàtà tí gbogbo ẹ̀ dí gádígádí, tí nǹkan kan ò sí ń bẹ̀, tí òun kankan ò sí ń bẹ̀, ibẹ̀ làwọn ti fẹ́ jẹ́ kí ràkúnmí òun kó kàn jáde láti inú àpáta yẹn ni. Wọ́n ní Ọlọ́run bá dẹ̀ ṣe, wọ́n béèrè lọ́wọ́ rẹ̀, Ọlọ́run bá dẹ̀, ó dẹ̀ ṣe rọrùn bẹ́ẹ̀ fún láti pé kí ẹtígẹ́ẹ̀tì, láti pé kí ó fi jẹ́ bí izzan, kó máa jẹ́ iyì fún ànábì rẹ̀ Salih alayhi assalam. So níbẹ̀ yẹn, gẹ́gẹ́ bí a ti ṣe sọ, ràkúnmí jáde, ànábì Nuhu àbí ànábì Salih ó sọ fún wọn pé báyìí báyìí ni Ọlọ́run ti ní kí a máa ṣe o, ó ti yé. So bí ìyẹn ti ṣe lọ nìyẹn. Wọ́n ní lẹ́yìn ìgbà tí ràkúnmí jáde, ta ni wọ́n pa ràkúnmí tán, tọ́lọ́run bá ní ok. So lẹ́yìn ìgbà tí wọ́n pa ràkúnmí tán, tó jẹ́ pé nínú nǹkan tá a sọ síwájú, òun ni pé ìwá tí ràkúnmí dé wọn, Ọlọ́run tún fi pọ́níṣì wọn, tó gbọ́n sọ fún wọn pé nígbà tí ànábì Sọ́ọ̀lì tí ó ṣe wáàsí fún wọn, tí wọ́n sà láwọn gbọ́, Ọlọ́run ló dáa, ó yẹ ẹ̀yin àti ẹ̀jọ̀ máa ní ẹ̀rí níbẹ̀ wọn pé hadhihi naqatun laha shirbun walakum shirbu yawmin ma'lum. So nínú àyà mi nìyẹn, ràkúnmí yìí o, òun ó máa mú mi nígbà kan, ẹ̀yin náà máa mú mi. So wọ́n ti wá ṣe timetable, tó bá ti mú mi lónìí, ẹ̀yin ò ní mu níjọ́ òun, tó bá dọ̀la òun náà ò ní mu, wọ́n sà ń ṣe bẹ́ẹ̀ lọ. So wọ́n nígbà tó padà yá, wọ́n padà fẹ́, wọ́n fẹ́, wọ́n wò pé àwa àti ràkúnmí, àwa ó máa mú mi níjọ́ kan, a máa pa mi níjọ́ kan, ràkúnmí náà ó máa pa mi níjọ́ kan. So wọ́n wá ní àfa Kọ̀tádà, àfa ní pé ẹni tó pa ràkúnmí yẹn, wọ́n wá ń káàkiri ojúlé, ń káàkiri ojúlé kiri pé ẹ̀yin náà rí ẹ pé ìwọ̀sí leléyìí wọn, kí ràkúnmí máa wá gbọ́ ọjọ́ kan, àwọn èèyàn náà, àwa náà tún máa gbọ́jọ́ kan, àjọ máa pín omi mu. Wọ́n ní pé ìwọ̀n ń káàkiri ojúlé kí ńlọ bá wọn láti pé tọ̀ ẹ̀rí kí lẹ rò pé a lè ṣe sọ̀rọ̀ ọ̀hún. Àpá àwọn kan bẹ, ọkùnrin ni o, àmọ́ kódà báwọn Yorùbá ṣe máa ń sọ náà tí wọ́n ní gbé fìlà àbí gbé borùn iná ni. So ọkùnrin ni, àmọ́ kó máa tójú bọlé kí ní tìtorí àwọn ọ̀rọ̀ ọlọ́rọ̀ ó rọ̀ Ọlọ́run púpọ̀. So wọ́n á ní tójú bọlé kí pé gbogbo wọn náà dẹ̀ ni wọ́n dẹ̀ yọnu sí gbà ẹja pa. Wọ́n ní kódà níbi tó tún wọlé, tó tún tójú bọlé dé, ẹtígẹ́ẹ̀tì, Ó tún lọ bá àwọn obìnrin tí wọ́n wà ní inú ilé nínú nínú nínú, ó tún lọ bá wọn, tí ó tún lọ bá wọn náà gbà, ẹ̀yin náà gbọ́ nǹkan tí ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ rànkúnmí Sọ́líù, kí ẹ̀yin náà rí sí gbogbo wọn náà. Ó ṣàpadà convince gbogbo wọn, tí gbogbo wọn náà fi ní pé ẹ jẹ́ kí káwọn pa. Èyí báyìí ni a dúró sí lónìí. So abẹ́lọ́hún subhanahu wa ta'ala kó ṣe èyí tí a gbọ́ yìí náà kó jẹ́ kó wúlò fún wa. Hadha wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.